Say three prayer points.
Wípé bàbá, ṣé ohun tí ènìyàn ò lè ṣe nínú ayé mi.
And my Father, what no man can do in my life.
Ó yá, pé Jehova dùn.
Jehovah, and start praying.
Èèyàn kan ò sọ̀rọ̀.
Someone is not praying.
Èèyàn kan ò sọ̀rọ̀.
Someone is not praying.
Ṣé ohun tí ènìyàn ò lè ṣe nínú ayé mi.
What no man can do in my life.
Hey! Hey! Sọ̀rọ̀.
Speak.
Sọ̀rọ̀.
Pray.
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 Àmín mẹ́ta Jésù Olúwa wa.
Thunderous amen in Jesus' name we pray.
Ọ̀rọ̀ kejì rèé.
This is the second prayer point.
Wípé gbogbo ẹ̀yin pẹpẹ òkùnkùn.
That every altar of darkness,
Ohun tí mo rí níwájú Ọlọ́run alààyè.
What I see before the Lord,
Òun ni pé a kọ orúkọ àwọn ènìyàn kan gẹ́gẹ́ bí list.
that there is a list.
Wọ́n dẹ̀ fi síwájú pẹpẹ kan.
It was before an altar, but it's not the altar of God.
Ṣùgbọ́n kì í ṣe pẹpẹ Ọlọ́run. Somebody will speak very well.
Èèyàn kan máa gbàdúrà dáradára.
Gbogbo ẹ̀yin pẹpẹ òkùnkùn.
Every altar of darkness,
Mo fẹ́ kó ná ẹ̀ méjì sí pẹpẹ ńlá yìí.
raise your two hands to the altar because they must fall.
Torí pé wọ́n gbọ́dọ̀ ṣubú lulẹ̀. Nígbà tá a gbàpótí ẹ̀rí lọ síwájú Dágónì.
When the ark of Covenant was taken to Dagon, Dagon fell down flat.
Oṣù Dágónì ṣubú lulẹ̀ ni. Gbogbo ẹ̀yin pẹpẹ òkùnkùn.
Every altar of darkness that said I should not do good, that said I should not use my glory, that said I should not do Oh yeah, fall down flat.
Tẹ́ ní kí n má ṣe rere. Tẹ́ ní kí n má rí òkìkí mi lò. Tẹ́ ní kí n má ṣe rere láyé. Ó yá, ẹ wó lulẹ̀. Ó yá, sọ́ di àdúrà.
Pray violently.
Èèyàn kan ò gbàdúrà dáadáa.
Someone is not praying violently.
Èèyàn kan ò sọ̀rọ̀.
Someone is not praying.
Sọ̀rọ̀.
Pray.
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 Sọ̀rọ̀. Sọ̀rọ̀. Aha. Gbogbo pẹpẹ òkùnkùn.
Every altar of darkness that said I should not do good.
Tó ní kí n má ṣe rere. Ó yá, ẹ wó lulẹ̀.
Fall down flat.
Hey. Sọ̀rọ̀.
Pray.
Àmín mẹ́ta Jésù Olúwa wa.
Jesus' name we pray.
Oh my God, nǹkan kan fẹ́ jáde lára ẹnìkan.
Something wants to come out of someone.
That is what my father says.
Ohun tí bàbá mi sọ nìyẹn.
Èèyàn kan fi ìtara sọ̀rọ̀.
Someone needs to pray violently.
Ọfà àṣetì jáde láyé mi.
Every offer of
Oh my God.
Oh my God.
Something is going to happen right now.
Something will happen right now.
O fẹ́ sọ̀rọ̀ yẹn dáadáa.
You want to speak now.
O fẹ́ gbàdúrà yẹn.
You want to pray now.
Jẹ́ kẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ mọ̀ pé ó ń gbàdúrà.
Let someone beside you that you are praying.
Wípé ọfà àṣetì o.
Every arrow of failure out of my life.
Jáde láyé mi o. Ó yá, pé Jehova dùn.
Start praying.
Yes. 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 Ẹ wọ́n omi ìyàsí mímọ́ ìjọ. Ẹ wọ́n omi ìyàsí mímọ́. Yes. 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 Aha. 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 Jáde láyé mi.
Come out of my life.
Jáde láyé mi.
Out of my life.
Jáde láyé mi o.
Out of my life.
Aha.
Ah.
Aha.
Ah.
Àmín mẹ́ta Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
How are you feeling right now? Oh my God.
Báwo ni ara wa ṣe rí báyìí?
Something is happening.
Ohun kan ti ń ṣẹlẹ̀.
Something is happening.
Nǹkan kan ti ń.